Ń sì ń bẹ lópin ìgbà tí àwa náà ń sì ń bẹ abẹ́ àrọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbéǹde àlùkìyámà. Ẹ̀yin tí a ó fi bára wa sọ̀rọ̀ ní òní, òun náà ní nípa asítánì, èyí tá à ń pè ní èṣù. Èṣù, èṣù, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó ní ọ̀tá wa ni, ká mú òun náà ní ọ̀tá, ọ̀tá wa ni. Aduwwun lakum fattakhidhuhu aduwwa, ọ̀tá ni. Nítorí náà kọ́ ẹ̀yin náà ẹ mú lọ́tà, ẹ má mú lọ́mọ ẹ̀yà, torí àwọn ọ̀nà ń bẹ lóríṣiríṣi tó ti rí i pé ní àwọn ọmọ Ádámà àwọn ò tẹ̀lé òfin Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga. Ó sì ti bẹ̀rẹ̀ látòrí Ànábì Adam, kí ọlọ́ọ̀ba kí ó bá ní ṣe ọ̀pọ̀lọpọ̀ oore àti àgbéga àti ìfọ̀mọ́ fún nínú sàárè rẹ̀. Òun náà ni baba ńlá gbogbo wa. Ọlọ́run ọba pọ́n ọmọ Ádámà lé pípọ̀, ló ní kí Ádámà kí Èṣù kó kí ní ìkí tí ó jẹ́ ìkí àgbéga fún Ànábì Adam, yóò jẹ́ ìkí kíkí tó jẹ́ pé ní à ń fi yí ọmọ Ádámà pé ní ẹni yìí ni a níyì lọ́dọ̀ Ọlọ́run ọba, alápọ̀nlé tó pọ̀, àpọ́nlé náà ga ó sì tóbi. Ànábì Adam, Ọlọ́run fi sínú ọgbà àlùjánnà ìpè ní kó máa jẹ kó máa mu gbogbo tó bá wù. Igi kan péré lọ́lọ́run ní kó má sún mọ́. Èṣù ó sì sún débẹ̀ tó ìsúnmọ́ tó ìjẹgi náà. Ọlọ́run wa ní ọ̀tá wa ní káwa ní òun ọlọ́ta lẹ́sù. Ọlọ́run wa pé àkíyèsí wa láìmọye, ó fún wa ní àwọn àyà láìmọye pé ní èṣù ntí máa ń ṣe ní pé ní kó sí alọ́nà. Àwọn ọ̀nà tí ń lò pọ̀ inú rẹ̀ náà ni ó sọ fún Ànábì Ádámù pé ní tó bá jẹ́ nú èso igi yóò máa bẹ gbére láíláí. Bákan náà Ọlọ́run ọba yóò fún ní ìjọba tí ò ní tán mọ́ láíláí. Ọlọ́run ní ká mú òun náà ní ẹni tí ó jọ́ta, ká mọ́ mọ́ lọ́rẹ̀. Ó wá fún wa nílò àwọn tí wọ́n ti síwájú wa nínú àwọn Ad àti Samud ní tó ṣẹlẹ̀ sí wọn, èṣù náà ni ó ṣì wọn lọ́nà. Ọlọ́run wa búra, ó ní a ti rán àwọn òjíṣẹ́ tó pọ̀ kó tó kan òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallam. Èṣù ńkọ́, òun ló ṣì wọn lọ́nà. Ọlọ́run tó sọ pé ní èṣù fúnra rẹ̀ ń sọ pé ní ńgbà tọ́lọ́run ti ṣì òun ní ọ̀nà, bákan náà òun náà ó sì gbogbo wa lọ́nà, àyàfi àwọn ẹrú Ọlọ́run ọba tí wọ́n ń ṣe tọ́lọ́run nìkan, tí wọ́n ní ìkíláàsì, tí gbáyà àwọn ọmọ fún gbogbo tí wọ́n bá ń ṣe tí wọ́n ń ṣe nítorí tọ́lọ́run, àwọn nìkan ni ò ní lè ṣì lọ́nà. Sátánì náà bákan náà ó búra. Ó tún sọ nínú àyà, Ọlọ́run sọ pé ní, ó sọ pé ní yóò máa ṣe nàṣíà fún wa, yóò máa ṣe sí fún wa kó bá ṣe àlọ́nà. Àbí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó má ṣe wá ní ẹrú èṣù tí ó sì lọ́nà, kó mú wa lórí ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallam, kó fi alẹ́ ìlànà náà títí di ọjọ́ ìgbéǹde àlùkìyámà. A ó gbọ́ pé ní àwọn ọmọ kan tí wọ́n kó nílẹ̀ nípínlẹ̀ Kánò lọ sí ìlú kan tá à ń pè ní Onitsha nípínlẹ̀ Anambra, ọmọ mẹ́sàn-án tí wọ́n ti sọ di Kírísítẹ́nì. Bákan náà tí wọ́n òròǹgbà wọn láti ta ọ̀pọ̀lọpọ̀ wọn. Níta afẹ́ fàyọ̀ ń bì ní pé ní tó bá ṣe mùsùlùmí ló bá sọ ẹnìkan náà ọmọ kéékèèké di mùsùlùmí, gbogbo ayé ni ò bá ti gbọ́. Ní tí ò bá ṣẹlẹ̀, Ọlọ́run nìkan ló mọ̀. Torí ntàwọn èèyàn ká ìsùn wa kún ní ẹ̀sìn tí a mọ̀ mọ́ èèyàn ti pa pẹ̀lú ìdà, pẹ̀lú ọ̀bẹ, pẹ̀lú pípa. Ẹ̀sìn Islam ò sì rí bẹ́ẹ̀. Ẹ̀sìn ẹni tó bá fẹ́ ṣe ni, ẹni tí ò bá fẹ́ ṣe kò sí tó láti ní ẹ̀sìn Islam. Èyí tá a fáyọ́ fàyọ́ ń bí ni pé ní àwọn òbí, ẹ máa kíyèsí àwọn ọmọ yín torí nǹkan ti bàjẹ́. Àwọn ilé ẹ̀kọ́, kí ẹ máa kíyèsí àwọn ọmọ wọn torí nǹkan ti wọ́. Ìjọba wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó kún láti rí i pé ní wọ́n ń ṣe ìtọ́jú àwọn ọmọ yìí, pàápàá jùlọ èyí tó ṣẹlẹ̀ yìí. Ó yẹ kí ìjọba ó ṣe ìwádìí àwọn owó tí ẹ̀yẹ́ wà ń di kínní.
Ó ti ṣẹlẹ̀ láì mọ iye tí ó ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ní gbọ́n kankan bó ṣe tóbi tó. Àwọn arọ mùsùlùmí pé ní kólúkálukú fọkàn balẹ̀, ká máa rọ ìjọba láti rí i pé ní wọ́n ń ṣe ń tọ́tọ́ àti ń tó yẹ lórí àwọn tí wọ́n ń ṣàìdá. Àìdá yìí sì pọ̀ táwọn èèyàn ń ṣe tẹ́ ẹ̀ ní gbọ́n kankan pa rẹ̀. Ńlá fi ṣe àpèjúwe General Alkali nílẹ̀ Plateau tó jẹ́ pé ní àwọn èèyàn náà pa, ìjọba wádìí, ìgbìmọ̀ tí wọ́n wádìí, wọ́n ṣàlàyé àwọn tí wọ́n pa, wọ́n rán àwọn tí wọ́n pa, wọ́n rọ́kù rẹ̀, a sì gbọ́ nǹkan dì sẹ́yìn. Torí náà nǹkan ẹja bẹ̀rù Ọlọ́run, torí Ọlọ́run ọba tó dá gbogbo wa yóò bi alẹ́ rè lọ́jọ́ ògbóǹda lòkè àmọ́. À ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó má wà fi ọkàn wa balẹ̀, kó má ṣàìsí alẹ́ ní ire, kó má ṣàìsí alẹ́ ní mùsùlùmí òdodo. Àmín.